Olúwa ti bùkún fún ilé Òbèdédómù. Tí Ọlọ́run bá bùkún yẹn lù, tí ọba gbọ́ ìròyìn láàfin yẹn ni yẹn, Ọlọ́run bùkún gan ni o. Àwọn ọmọ ìgbọ́kọ̀ o nílò láti máa pariwo pé ẹ̀rí mi ni, ẹ̀rí mi ni. Tọ́lọ́run bá gbé yẹn ga, òwú ọkọ ló máa, you are not the one that will proclaim yourself or publicize yourself. People will announce you, announce your glory. Say better amen. People will announce your glory. Ọba gbọ́ àti gbogbo èyí tí ṣe tirẹ̀ nítorí àpótí ẹ̀rí Olúwa Ọlọ́run. Dáfídì sì lọ, ó sì mú àpótí ẹ̀rí Ọlọ́run náà gòkè láti ilé Obedédómù wá sí ìlú Dáfídì tí òun tayọ̀. Ẹsẹ̀ ẹja gbó ní ẹsẹ̀ 11 sí 12 mẹ́yẹn. Kí ọba Obedédómù kúlù sọ ló mọ wọn àwọn ilé rẹ o, àwọn ilé tí wọ́n rẹ yẹn, olórí òtòṣì ìlú yẹn ni. Àpótí ẹ̀rí Olúwa pa Úsà, àpótí tó wá pa Úsà, wọn wá ronú ẹ tó yẹ ká gbé sílé rẹ̀ mọ́ àfi Obedédómù. Ṣé àwọn pé ikú tó pa Jésù lórí igi àgbélébù, ẹni tó bá gbọ́ ó yẹ kó tètè di àgbélébù Jésù yẹn mú báyìí, kó di ìgbàlà yẹn mú. Ikú tó pa Jésù, ìyè ló jẹ́ fẹ́mi délé lọ́dẹ àtiwọ́ náà báyìí o. Rí analogy yẹn báyìí, ẹni tí ń lọ tí ìbùkún lálẹ́ ni o. Ikú tó pa Jésù lórí igi àgbélébù, ìyè ló jẹ́ fún ẹ̀mí tó sẹ́gbẹ́ lọ́rí. The death of Jesus Christ at Calvary brings salvation to Joseph Bello and to you too. So if Jesus did not die, there will be no salvation for me, there will be no salvation for you. Tí Jésù ò bá kú, kò ní sí ìgbàlà fún mi, kò ní sí ìgbàlà fún ọ. Ikú àpótí ẹ̀rí pa Úsà torí pé fọwọ́ kàn. Ẹ mọ̀jà lọ bẹ̀yẹn. Àwọn orí òpin ọdún la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Obedience blessing láàrin ọdún 4 oṣù 3 yìí. Báwo ló ṣe máa kàn? Báwo ló ṣe máa kàn mí? Ikú pa Úsà, àpótí ẹ̀rí ó fọwọ́ kàn, ó dẹ̀ lù pa. Àwọn ọba wa wò pé ta ló yẹ ká gbé lọ lé ọba gan ni ẹ má gbàgbọ́ tí wàá ṣe kábíyèsí ò fẹ́ kú. Ẹ̀yin kábíyèsí láàfin, ikú ò ní tọ́ sí ní ìsìn lórúkọ Jésù. Ẹ̀mí yóò gùn lórúkọ Jésù. Gbogbo ìró dẹ̀ sàmì ọba lẹ́yìn náà láàrin àmì àti àní kú ní ìsìn lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹnìkan kú lórí igi àgbélébù. Igi àgbélébù yẹn làwọn fi ṣe gẹ́gẹ́ ní ìsìn àwọn àránṣẹ́ Ọlọ́run. Àkókò ìkórè ti dé, kì í ṣe ìkórè owó. Àálò owó tá a bá wà sọ Ọlọ́run, Ọlọ́run máa fún wa lówó. Àwọn èèyàn náà ló máa lò. Àkórè ìkókó àsìkò Obededom blessing la wà yìí láti jèrè ọkàn tó bá November, December, àsìkò ìsọjí ni, àkókò ìsọjí, àkókò ìsọjí ìjèrè ọkàn ni. Ẹlòmíà ní Olúwa ọdún lọ sópin ò bàbá mímọ́ sẹ́yìn oríṣi orin yẹn. Ọkàn àwọn ẹlòmíì láti January ti di September ti ṣàṣedànù bí gẹ́gẹ́ bí Pétérù kò rẹ́jà pa sọjá fi ọ nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá wọnú ayé rẹ̀ tó náà tọ́jú àpótí Olúwa tán gbé sínú ilé rẹ̀. Ìyẹn ní ìsọjí. Fààyè gba ìsọjí wájú ilé ẹ lọ́dún yìí o, ọdún 3, oṣù 3 yìí o. Fààyè gba ìsọjí, fààyè gba ìrere. Jẹ́ kí wọ́n wá ṣèsọjí wájú ilé ẹ. Yọ̀ọ̀dá ilé ẹ̀ fún ìrere, yọ̀ọ̀dá ẹ̀ fún ìjọ, yọ̀ọ̀dá ẹ̀ fún Ọlọ́run, yọ̀ọ̀dá ipò ọ́fíìsì tó wà yẹn, yọ̀ọ̀dá ẹ̀ fún Ọlọ́run. Ṣé nǹkan kan gbòógì gẹ́gẹ́ bí Obedi Édọ́mù? Wọ́n ro ikú sí ẹ̀rọ náà. Àwọn ọmúgọ ní ọ̀ wọ́n san ìdámẹ́wàá. Àwọn tó ń sọ pé òmùgọ̀ náà yẹn, wọ́n fẹ́ gbó tòsí kú ni. Ṣé nǹkan gbòógì fọlọ́run bí ọdún yìí ṣe ń lọ. Obedi Édọ́mù tọ́jú àpótí Olúwa, àpótí ẹ̀rí. Ọlọ́run dẹ̀ bùkún ní ọjọ́ 3, ọdún ní ẹlẹ́ àmì oṣù 3, Ọlọ́run bùkún. Ọba wa jowú ẹ̀. Èmi gbàgbọ́ pé Obedi Édọ́mù yẹn wá báyè sí ni yóò gba security o. Yà fún fà fún pàtó ọmọ sọ o, ó ti dẹni orí ọ̀tọ̀, ó ti ga ju àwọn ẹgbẹ́ rẹ̀ lọ o. Ilé pálápàlà tí ò sí kẹ̀kẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó ti yàtọ̀ o. God bless Obed-Edom because of certain reasons. God bless mankind by giving us Jesus Christ as a ransom to die for our sin. And all blessings are entailed under salvation. If Jesus did not die for us, we will have perished. So if you want to have eternal blessing, you must accept Jesus Christ as the ark of God now, to come to your heart, not your house now. And after your heart, then your house. Tó bá fẹ́ ní ìbùkún ayérayé lọ́run rere, o gbọ́dọ̀ gbà kán gbé àpótí Olúwa yẹn tí í ṣe àgbélébùú Jésù Kristi sí ilé rẹ, kó o sínú ọkàn rẹ. Nígbà tó bá kọ́ wọnú ọkàn rẹ, kó wá wọnú ilé rẹ, you and your household will be blessed. Are you ready? Lay your hand upon your chest. Say, Jesus Christ, come to my life. I forsake my sin. I confess my sin. I accept you as my Lord and Savior. I promise to follow you to the end. Let your Holy Ghost come into my life and help me through. Help me to make heaven in Jesus' mighty name. Sọ pé Jésù ọmọ Ọlọ́run, mo jẹ́wọ́ pé ìwọ ni Olúwa àti Olùgbàlà, máa bọ̀ nínú ọkàn mi gẹ́gẹ́ bí àpótí ẹ̀rí Olúwa, máa bọ̀ nínú ọkàn mi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà. Mo kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ àti èṣù àti búburú ẹsẹ̀ rẹ̀. Máa gbé nínú ọkàn mi títí láéláé. Sọ mí di òmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀, sọ mí di òmìnira lọ́wọ́ èṣù àti ogun ayé. Kọ orúkọ mi sínú ìwé ìyè, fún mi ní ẹ̀mí àtagbára rẹ, ràn mí lọ́wọ́, mo pinnu láti tẹ̀lé ọ dópin ayé mi. Jẹ́ kí n bọ́ jọba níjọba rẹ. Àmín. Ó ti dẹni tí kábíyèsí àtàwọn òjòyè náà wá ń jowú nìyẹn o. Lọ́nà wo? Ó ti di àdánsì Ọlọ́run ti wọnú ayé, orúkọ ẹ ti wọnú ìwé ìyè, ó ti jìyàn lásán lọ, ó ti yàtọ̀ sí Obedédọ́mù àná.
Ayé ti dán ọmọ wọn, á rí àmì Ọlọ́run lára rẹ̀, wọn á rí ẹ̀mí Ọlọ́run lára rẹ̀ ní ìṣùgbọ́n ọdún náà o ti kọ orúkọ sínú ìwé. Mo fẹ́ sí ojú òkú báyìí. Wọ́n tá máa bèèrè ni pé wọn nǹkan báyìí lọ́lọ́run fẹ́ ṣe kó fẹ́ ṣe fún lóṣù 3 yìí o. Lẹ́yìn rẹ̀ màá máa gbàdúrà lé. Ìwọ náà ó ṣe lérí pé ó tún fẹ́ sẹ́ni mẹ́sẹ̀jì padà fún mi sí mi pé Olúwa ti ṣe o. Ká tó ṣe yẹn látòkè lọ́hùn, wọ́n ní iṣẹ́ kan fún wa látòkè lọ́hùn.
Jésù Kristi ọba tó ń so gbogbo láti pé nínú ìjọ Everlasting Covenant Miracle Power Mission, ìjọ májẹ̀mú ayérayé ìyanu agbára, ó ń pe gbogbo ènìyàn síbi ìpàdé àdúrà.
Ọlọ́run á gbé orúkọ yín ga lẹ́ẹ̀kan sí i. Ààyè lóògùn torí pé yín lọ́ba àwọn ọba. A ti padà sí apá kejì báyìí níbi tí àwọn èèyàn rẹ ti ń béèrè fún tí tó fẹ́ kó o ṣe fún àwọn. Nígbà náà ọ̀nà tí ó yẹn máa gbà dẹni ìbùkún dẹni gíga ó lè kó lè le, ó lè má rọrùn gẹ́gẹ́ bí tí olódódọ̀mù, ṣùgbọ́n a ó dẹni ìbùkún tí bá ti wọlé ẹ̀ náà. Kí ẹ má ẹ káàárọ̀, kí lórúkọ yìí ló rẹ ti ń pè? Ẹ sọ̀rọ̀ sókè dáadáa, sọ̀rọ̀ sókè. Kí lórúkọ yìí ló rẹ ti ń pè? Láti Iléṣà. Àpò ẹ sún sẹ́yìn níbi àwọn ọ̀rọ̀ yẹn, sún sẹ́yìn, sún sẹ́yìn, sún sẹ́yìn, sọ̀rọ̀ sókè. Sẹ́yìn sún sẹ́yìn. Kí la fẹ́ kí Ọlọ́run ṣe fún lóṣù 3 tó kù fún ọdún yìí? Kémi gbàdúrà sí kẹsẹ̀ tẹ́ǹdà ká kọ́lọ́ ṣe kí ni? Ọlọ́run gbèjà ìjà orúkọ Jésù. Ọlọ́run tó gbèjà Mọ́dékáì jà, ọba àwọn ọba tó gbèjà àwọn Júù jà, ọba àwọn ọba tó gbèjà Ẹ́sítérì jà ní ilẹ̀ tí ì ṣe tiwọn, Ọlọ́run tó gbèjà Jósẹ́fù jà, ó yá kó gbèjà ìjà kí ọdún yìí kó tó parí lórúkọ Jésù. Hello, sẹ́ẹ̀ni bínú tí mo sọ fún ẹ wo bẹ́ẹ̀ ròyìn pẹ́ nìyẹn kọ sílẹ̀ Psalm 35, Psalm kí ló wò pé ẹ kà á fún ọjọ́ 9, Psalm 35. Ẹ wá sẹ́ni sí àtẹ̀jíṣẹ́ sí nọ́mbà kejì yẹn òkè Olúwa ti ṣẹ́gun fún yín, ó ti ṣẹ́gun, ẹ kọ sílẹ̀, ẹ sẹ́ni kì í ṣe èyí lẹ́ẹ̀ máa pè sí màá yẹn o. Ẹ sẹ́ni mẹ́sẹ̀ pé Olúwa ti ṣẹ́gun kọ́dún tó parí. Psalm 35, ẹ kà fọ́jọ́ 9. God bless you. Obededom's blessing, àwọn oore òpin ọdún la ń sọ̀rọ̀ lé lórí. Ìgbàlà lóore tó ga jù bẹ́ẹ̀ o. Ìwọ tó ò tí ì dẹni ìgbàlà, tó bá dẹni ìgbàlà lóṣù 3 yìí, orúkọ ó ti sórí rẹ̀. Hello.
Hello.
Hello, kí lórúkọ yín? Ìlú wo lẹ ti ń pè? Arẹwà láti Iléṣà. Àpótí ẹ̀rí náà gbé lọlé Obedi-Edomu wá dẹni ìbùkún fọ́dún oṣù 3, láàrin oṣù 3 péré ọba ń dowó ẹ̀. Kí lẹ fẹ́ kọ́ máa ṣe fún láàrin oṣù 3 yìí tọdún ìkúta ilé òfò fọ́? Orúkọ Jésù. Ọlọ́run kó gbèjà yín ìjà lórúkọ Jésù. Lórúkọ Jésù, ẹ̀rí fún ara yín síra yín o. Ògo ògo ìránṣẹ́ tó ń pè ní ògo ẹ kó bú jáde lórúkọ Jésù. Lórúkọ Jésù Olúwa wa. Èmi ò mọ ẹ mọ̀ pé màá máa gbàdúrà fún wọn lábẹ́nú. Wọn tún ní iṣẹ́ kan fún wa látòkè lọ́hùn. Ìpín kọjá ó tẹ̀síwájú látòkè lọ́hùn, ẹ fún wa ní látòkè lọ́hùn.
Ọba tó ṣohun tẹ́nìkan ò lè ṣe.
Ohun gbogbo ni ṣíṣe, all things are possible. Ńlá kórí ìsọjí iná ẹ̀mí mímọ́ Holy Fire Revival tí yóò máa wáyé nílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹwàá ọdún yìí. Olúwa ló ti pàṣẹ iléeṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission gbé ìsọjí yìí kalẹ̀, tí yóò sì máa lo ìránṣẹ́ rẹ̀ Prophet Joseph Délé Ìlòrí àtàwọn ìránṣẹ́ rẹ̀ kàǹkàkàǹkà láti ṣiṣẹ́ àmì, iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Sunday ọjọ́ 1 sí Tuesday ọjọ́ 3 nìsọjí ní Everlasting Covenant Miracle Power Mission tó wà ní Dúró Jayé Street, Ìlúdùn area, Òṣogbo. Sunday ọjọ́ 8 sí Tuesday ọjọ́ 10 nìsọjí ní Àríyọ̀ bus stop, Olúnlọ́yọ̀, Ìbàdàn. Ẹ darapọ̀ mọ́ wa níbi ìsọjí lọ́jọ́ Sunday ọjọ́ 15 sí Tuesday ìkẹtàdínlógún ní Alárẹ̀mú, Ọ̀tàn Ayégbájú. Sunday ọjọ́ 29 sí Tuesday ọjọ́ 31 lákàdí ìsọjí yìí nílẹ̀ ní Ìrẹsì Road, Òkè Ìrùn. Aago 7 àárọ̀ nìsọjí tọjọ́ Sunday, nígbà tá a máa pàdé láago 4 ìrọ̀lẹ́ láwọn ọjọ́ yòókù. Ọ̀rẹ́, kò ṣeé ṣe kò sí nínú dáárì àti kàlẹ́ndà tọlọ́run. Máa bọ̀, nítorí pé pẹ̀lú Olúwa ohun gbogbo ni ṣíṣe.
Ẹgbẹ̀rún yẹn ó yẹ gbà lórúkọ Jésù. Ẹ gbà kọ́kọ́rọ́ ilé kọ́dún tó parí, torí pé ẹ gbàgbọ́, ìgbàgbọ́ yín ṣe fún ìfàmìlóyàn, ṣe fún Ọlọ́run ìpè, ṣe fún bàbá ọmọ àtẹnumọ́, ṣe fún ó yá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí àdúrà yín fi máa wá sí ìwọ̀n ṣẹlẹ̀, ó yá kọ́dún tó parí, ó yá kó ṣẹlẹ̀ kankan lórúkọ Jésù. Ẹgbọ́ ẹgbọ́ mi ò dalẹ̀ ẹrú kó tún lẹ́tọ̀ọ́. Ọlọ́run ẹlẹ́dàá wa ní ọ̀nà tó máa gbà fẹ́ fọ̀ wá dálẹ́rú kó tún lẹ́tọ̀ọ́, ó ti yá, ó ti rí bẹ́ẹ̀. God bless you. Ẹ jẹ́ kálómi tó wọlé. Ẹ jẹ́ kí n róhùn ìtọ́ka sí Ọlọ́run alágbára oorun oṣù yìí. Hello.
Hello, kí lorúkọ yín ló rẹ̀ tí ń pè o?
Láti
Láti ìlú o?
Oǹdó.
Oǹdó gangan àbú Oǹdó. Ṣé ẹ ok, kí ni ẹ fẹ́ kí Ọlọ́run ṣe fún kọ́dún tó parí? Orúkọ Jésù.
Àmín.
Ẹ sàmì dáadáa, ọwọ́ tó ń nà yín pàṣẹ kó na rẹ̀ kọ́dún tó parí orúkọ Jésù.
Àmín.
Ẹ ò ní ṣubú ara ẹ ní ṣubú ẹ̀ lórúkọ Jésù. Agbára orí ọ̀fẹ́ láti bọ́ lọ́rùn pípé, receive it in Jesus' name. Receive grace, receive grace of God, receive grace of God, receive grace of God in Jesus' name. In Jesus' name I declare. Kọ́dún yìí tó lọ, Ọlọ́run ṣàánú ayé mi, ẹ kọrin. Kọ́dún yìí tó lọ, Ọlọ́run ṣàánú ayé mi. Kí ló fẹ́ kí Ọlọ́run ó ṣe fún wa? Kí ló fẹ́ kí Ọlọ́run ó ṣe fún ọ kí ọdún yìí tó lọ? Obedi Édómù, ayé ti rò pin, ọba ti rò pin, ìlú ti rò pin, àpótí ẹ̀rí Ọlọ́run náà ló gbé sílẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ọlọ́run má bùkún lọ́pọ̀lọpọ̀. Ìgbà mélòó lọ́lọ́run fi ń bùkún yàn? Kò ná Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, kò ná Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, kò ná Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ oṣù. Tí Ọlọ́run ní pé kó kàn kú òun jẹjẹrẹ lórí rí, kó kọjú sí mi, kó kékeré wo, kó ṣe nínú oore, kó wo ìwọ tó ń gbọ́rọ̀ yìí, tó ń wètò yìí, kó kọjú sí ọ, kó sí ọ lóore, oore tó máa fi ran ìrìn lọ́wọ́. Hello.
Hello.
Kí lorúkọ yín ló rẹ ti ń pè?
Ah, Ifẹ̀ ni o.
Kí lorúkọ yín?
Ah, Bùsáyọ̀ ni o.
Bùsáyọ̀, ó rè Iṣẹ́ tí mo wá ṣe ń bì ní ẹ̀mú ti wàásù Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run àdúrà yìí kàn báyìí.
Mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi.
Kí ni ẹ̀lú ẹ̀gbọ́, kí ni ẹ fẹ́ kọ́lọ́run ó ṣe fún kọ́dún tó parí?
Kí Ọlọ́run ṣe ìyanu ńlá fún mi kọ́dún yìí tó parí.
Ìyanu ńlá, general prayer ni ẹ sọ sí prayer. Fìyanu bẹ ayé wọn wò, fìyanu bẹ ayé wọn wò, fìyanu bẹ ayé wọn wò, Ọlọ́run àwa àkókò ti tó. Fìyanu bẹ ayé wọn wò, fìyanu bẹ ayé wọn wò, fìyanu bẹ ayé wọn wò, Ọlọ́run mi àkókò ti tó. Ayé wọn ń fẹ́ ìyanu, ẹ̀kọ́ ni ayé wa ń fẹ́ ìyanu, onífẹ́ ìyanu, bẹ ayé wa wò lóní, ayé wa ń fẹ́ ìyanu. Ìyanu lẹ béèrè, ó yá, ẹ gba ìyanu yẹn, ẹ wá gbà kọjá ìmọ̀ àti òye yín, ẹ gbà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gba ìyanu ìgbàlà, ẹ gba ìyanu ìbùkún, ẹ gba ìyanu ìwòsàn, ẹ gba ìyanu owó, ẹ gba ìyanu ìṣẹ́gun, ẹ gba ìyanu ààbò, ẹ gba ìyanu agbára, ẹ gba ìyanu ẹ̀mí mímọ́, ẹ gba ìyanu ìtẹ̀síwájú, ẹ gba ìyanu ìṣerere, ẹ gba ìyanu ìṣẹ́gun ní orúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ yìí dàbí Solomoni tó ní kọ́lọ̀ fún ní ọgbọ́n ìmọ̀ àti òye, tọ́lọ̀ wá tó fún lẹ́mìí gígùn tó tún fún lówó, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yìí. God bless you. Ẹ dẹ̀ ló fẹ́, ẹ má padà lẹ́yìn Jésù, ẹ má padà lẹ́yìn Jésù, ẹ má padà lẹ́yìn Jésù. God bless you. Kọ́dún yìí tó lọ, Ọlọ́run ṣàánú ayé mi. Ẹ pé nọ́mbà àkọ́kọ́, ẹ sẹ́ndì àtẹ̀jíṣẹ́ text message sí nọ́mbà kejì, ṣùgbọ́n tí má ti kó bí nọ́mbà kejì lẹ máa máa pè. Ìyanu òpin ọdún oṣù 3 yìí bí torí gbọdọ̀ rọrùn, ẹ máa sẹ́ndì ẹ̀ sí nọ́mbà kejì yẹn. Nígbà tí máa gbàdúrà ìwọ̀n tọ́nà máa fún yín lọ́fẹ̀ẹ́, máa máa reply. Sẹ́mu pé Ọlọ́run máa bẹ orílẹ̀-èdè yìí wò, sẹ́mu pé Ọlọ́run máa bẹ ìjọ yín yẹn wò, sẹ́mu pé Ọlọ́run máa bẹ ìdílé yín wò pẹ̀lú ìyanu tó tọ́ kí ọdún tó parí. Lọ́dún tó tún bọ̀, ó tún máa bẹ̀wò, 2019 ó tún máa bẹ̀wò, ó máa àbẹ̀wò yẹn máa kò sí ni. Òbèdì Ódómù àti ìròpin. Ẹ wò, kí n tó gbére ọkè, ẹ jẹ́ kí n gbàdúrà generally fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ gbàdúrà fún ìpínlẹ̀ kan tí ń wò yìí. Ẹ jẹ́ gbàdúrà fún ìjọba. Mo pa àṣẹ lórúkọ Jésù, níbi tá ti ń rokú sí ọ, ìyè ni kó já sí lórúkọ Jésù. Níbi tá ti ń rokú sí mi, ìyè ni kó já sí lórúkọ Jésù. Níbi tá ìsọ kó tán fún ọ bí Òbèdì Édómù yá, kọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ọ, kó o gba ìyanu, kó o gba ìyanu. Ìwọ tó ti jábọ́ yẹn, ó yá, dìde lórúkọ Jésù. Dìde, mo pa láṣẹ, rise up and walk. Ó yá, rise up into new glory, into new honour. Gbogbo àṣedànù ayé ẹ̀dópin. Ẹ̀yin tí wọ́n, ẹ̀yin aláboyún, ó yá, ẹbí wẹ́rẹ́ lórúkọ Jésù. Gbogbo ẹ̀kẹ́ sọkún lórí ọmọ, mo pa àṣẹ ẹ̀mí ìyàgàn, infertility, ó yá, barrenness, kó pa lórúkọ Jésù. Ó yá, ẹgbẹ́ ọmọ rere. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run tí ò fi ewé àtegbò kún àtìlẹ́yìn ọ̀tún ní òpin ọdún yìí, kó wọnú ayé wa, ká rí ìsọjí ṣe, ká jèrè ọkàn, ká gba adé lọ́run, ká dẹ̀ jèrè láyé yìí, kí ògo Ọlọ́run kó yí wa ká. You are covered by the blood of Jesus. Ọlọ́run ẹ̀ sí o. Iṣẹ́ ìrànlẹ́ tó tẹ̀síwájú, ìsọjí ní òpin ọdún fún àwọn aránṣẹ́ Ọlọ́run. Àwọn dẹ̀ pàdé lọ́run tí Jésù bá tètè dé. Tí ò bá dẹ̀ títí ìdí báyìí, àwọn tó ní ìsọjí ṣe. God bless you látòkè lọ́run.
Social.
Ìsọjí iná ẹ̀mí mímọ́ Holy Fire Revival tí yóò máa wáyé nílùú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nínú oṣù kẹwàá ọdún yìí. Olúwa ló ti pàṣẹ iléeṣẹ́ ìránṣẹ́ Everlasting Covenant Miracle Power Mission gbé ìsọjí yìí kalẹ̀, tí yóò sì máa lo ìránṣẹ́ rẹ̀ Prophet Joseph Délé Lórí àtàwọn ìránṣẹ́ rẹ̀ kàǹkàkàǹkà láti ṣiṣẹ́ àmì, iṣẹ́ agbára àti iṣẹ́ ìyanu. Sunday ọjọ́.